Túnbí ọmọ Ògúnṣẹ̀yẹ o, happy birthday lọ́jọ́ tòní. Òkú ọjọ́ bí òní, igba ọdún ọdún kan ni òní kú ní rèwerèwe ó ṣe wọ̀. Ajá kì í jámọ́ lẹ́yìn ẹkùn, òní jábọ́ lẹ́yìn Kristi Jésù. Igba ọdún ọdún kan ní Túnbí, ojú oró ní lékè omi, òsì bàtà ní lékè odò, ìwọ ló mọ lékè àwọn ọ̀tá rẹ nínú ọdún tó wà yìí. Àníkún owó, àníkún ọlá, àníkún ọmọ ní lọ́lọ́ Ọlọ́run ọba ní ìwòye àmọ́dún náà wọn ò ní gbé ọgbìn ó ṣe wọ̀. Ó ní ọdọọdún èyí láyé náà, àkàlàmọ̀gbò kì í pọdún jẹ náà, ọdọọdún ló mọ bá wọn bẹni lọ́la já Jehovah. Túnbí o, ọmọ Ògúnṣẹ̀yẹ o, bẹ́tí ẹ bá ń jáná kó o mọ̀ gbọ́ o, Akínwálé Oyèbámijí ló ń kì ọ́ lọ́jọ́ tòní. Ó ṣọdún èyí ná lọ́lọ́ Ọlọ́run ọba ni ò ní bá wọn kú ní rèwerèwe ó ṣe èèwọ̀. Ìgbà ọdún ọdún kan ní àfọ̀n àgbókó tó wọ̀ lọ́lọ́ Ọlọ́run ọba. Túnbí ọmọ Ògúnṣẹ̀yẹ o, ó ṣọdún èyí láyé ná, ojú rẹ ò ní rí bí ó ṣe èèwọ̀. Àní sunkún lórí rẹ náà lórí Túnbí ọmọ Ògúnṣẹ̀yẹ náà, àníkún owó, àníkún ọmọ ni more money in your bank account. Túnbí mọ́ gbóhùn lẹ́nu mi lọ́jọ́ tòní, bẹ́tí ẹ bá ń jáná, gbogbo ìdáwọ́lé rẹ nínú ọdún tó wọ̀ yìí, ó di dandan kó mọ́ wá sí ìmúṣẹ ní lọ́lọ́ Ọlọ́run ọba ní. Ìyàwó tuntun, ọmọ tuntun, ilé tuntun, ògo tuntun ni yóò mọ bọ́ gbé ní lọ́lá já Jehovah. Torí pé a kọ́ nínú ìwé mímọ́ pé gbogbo kíbi tó o bá gbẹ́sẹ̀ rẹ dé, Ọlọ́run ọba yóò gbalẹ̀ ẹbẹ̀ fún ọ ní. A kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n fi bẹ̀rù sá kúrò nínú kọ́lọ́fín náà. A ṣáà tẹ́ pẹpẹ síwájú rẹ lójú àwọn ọ̀tá rẹ ni. A ó da òróró lé lórí, ago rẹ yóò sì kún àkúnwọ́ sílẹ̀. Kó o tiẹ̀ wá mọ́ rìn láàrin àfonífojì. Bíbélì sọ pé òjìji ikú, ìwọ kì yóò bẹ̀rù ibi kankan ní lọ́lọ́ Ọlọ́run ọba ní. Ọdún èyí náà tó bọ́ ọ láyé ná, ó dandan kó mọ bọ́ ọ nínú owó, ọlá, òun ìfọ̀kànbalẹ̀ tí í ṣe baálẹ̀ ọrọ̀. Tó bá ní pé ta ló ń kì ọ́ lọ́jọ́ tòní, jẹ́ kó mọ̀ yé wọn pé Akínwálé Oyèbámijí, ọmọ wọn ní Mòró Àkọ́kàn ló tún yí.